Lóko. Ẹ sì kú dédé àsìkò yìí. Hello everyone, it's Aderonke again. I hope your day is going well. Today, I will not be teaching. I'll be collaborating with Television Omoluabi and showcasing their work, their presentations on the Yoruba drums. I said drum, but ìlù is not always drum. The drum is included in ìlù, but it's not always restricted to the drum. I in ìlù is something that is, lù is to beat or strike. So what ìlù means is something that is beaten or struck. That may not always be a drum. There are other things that you can beat or strike to produce a musical accompanying sound. The Yoruba musical instruments are all regarded as ìlù, whether it's the agogo, whether it's the ṣẹ̀kẹ̀rẹ̀. With the ṣẹ̀kẹ̀rẹ̀, you don't strike it with a stick. You may gently tap it with your hands or whatever. So it's not always the, we have, as a matter of fact, there are some that have either been remade or there are some that are not even used anymore. You know, we anything could make music to our ancestors, literally anything. And the manifestation of that fact is with the agbe, the calabash. Then you put beads around that, around the agbe, which you will see soon, and it becomes the ṣẹ̀kẹ̀rẹ̀. So anything, our ancestors were very musical, and the descendants of our ancestors, us and our brothers and sisters in other countries of the world, aside Nigeria, will testify to that fact that if our ancestors gave us anything, they gave us music. So don't be confused. As you watch, the presenter will address agogo as ìlù as well, but the translation would say drum, because drums are the most popular ìlù that we have. Like, people just consider any kind of ìlù, the drum. So that is what you will see in the translation. But the English translation of a drum doesn't really align with ìlù. You know, ìlù can be anything that is beaten to make music. Yoruba musical instruments as a collective are regarded as ìlù. So please, please, after watching, please subscribe to their channel. I'll definitely link their channel in the description and in the, if I'm able to, in the card that often appears. So they've covered a couple of drums. They've covered the Agidigbo drum. They've covered a couple of Yoruba drums, and they've sort of showcased them and explained that, like, I could never do it that well alone because this is a one-man show, but they've done it so well. So please watch the video, their introductions to the Yoruba drums. It's in Yoruba, but it's subtitled, so which is probably for the best. It's better that they speak Yoruba, it makes it a lot better. Maybe at some point in the future, I'm going to speak Yoruba strictly and then subtitle in English, but it seems like a lot more work and it's going to take longer for me to put videos out because I would have to subtitle and subtitle. So I'm just going to maintain my own way of teaching for now. So they've done a great job. They've done a great job. Yeah, like I said, I will provide the link to their channel. The name of the channel is Television Omoluabi. So it is very likely that they will upload more informative videos regarding the Yoruba culture in general and many other things. So I'll let you enjoy and I'll let you watch it now.
Lọ o, bàbá ṣe ń sọ̀rọ̀ Olúwa àwa lóye, bá a ṣe ń sọ̀rọ̀ Olúwa àwa lóye. Ẹ rí ìlú tó ti kanlẹ̀kùn kókókó kókókó, ìlú máa ń kanlẹ̀kùn, ẹ sílẹ̀kùn fún lù kẹ́ ẹ wá jẹ̀gbádùn lu, kẹ́ ẹ lè bá a mọ̀ tán lu bó ṣe jẹ́. Ẹ lẹ́mẹ̀wọ̀n èèyàn wa, mo tún ti dé, ẹ ti ń retí mi, èmi náà sì rí mo ti dé. Orúkọ mi ò yí padà, orúkọ tí mò ń jẹ́ náà ni. Ṣùgbọ́n kí n tó sọ orúkọ mi fún yín, ẹ jẹ́ ń jẹ́ á mọ̀ wípé lónìí ìlú tá a fẹ́ mọ̀ ń pa rẹ̀, ìlú tí mo fẹ́ kájọ mọ̀ ń pa rẹ̀ lónìí, òun ni agbè. Agbè, agbè, agbè ni a fẹ́ yànnàná rẹ̀ ṣé ti gbọ̀ wá. Báwo la gbè ṣe jẹ́? Ṣé irú agbè wo? Nígbà tá a bá dójú agbami ètò, ẹ mọ̀ irú agbè tí í ṣe. Orúkọ mi ò yí padà, àyàn tó yẹ yín náà ni àfínjú onílù ọmọ àfàrán sọsán, ọmọ onífàdélé mi, òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, kẹ fìdílé nǹkan, mò ń bọ̀. Padà ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti fìdí àpèrè? Ẹ̀yin náà ti jókòó. Mo ti sọ, mo ní mo lọ rè gbáradì ni. Ọ̀yá, ẹ tètè mú tákàdá yín àti gègé. Ọ̀rọ̀ ọ̀lù tá a fẹ́ sọ ní òní òun ni agbè. Agbè wà káàkiri ilẹ̀ Yorùbá, òun náà sì wà lára àwọn ìlú ilẹ̀ kóòtù òjíire. Àmọ́ agbègbè tí wọ́n ti ń lu agbè jù òun ni Ògbómọ̀ṣọ́ ajílété ọmọ àfògbójà. LÓgbómọ̀ṣọ́, ibẹ̀ ni wọ́n ti ń lu ìlù yìí. Àwọn àgbààgbà àtọmọdé ni wọ́n sì ń lù ú. Ìlú afẹ́ ni. Tẹ́yìn náà bá rí àgbẹ̀ rí bó ṣe dáa tó ṣe rèté. Ìlú afẹ́ ni. Bí àgbẹ̀ ṣe wà yìí, òun náà á máa sọ̀rọ̀, torí pé tí àwọn alágbè bá ń lu àgbè wọn, wọ́n máa ń fi sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀sọ́mọgbè, ó lómele akọ, bẹ́ẹ̀ ni ó sì ní omele abo. Àgbè yìí, igbá tó bá ti gbó dáadáa hánránhánrán lóko ni wọ́n fi ṣe àgbè, ni wọ́n fi ṣe àgbè. Ẹ̀yin náà ẹ sì wò ó, ẹ wò dáadáa. Ẹ wá rí tí wọ́n bá ti ń lu àgbè yìí, wọ́n máa ń kọ orin kan sí i. Orin ọ̀hún òun ni a lè pè ní etíyẹrí. Orin etíyẹrí ni wọ́n máa ń kọ. Tí wọ́n bá sì ń jó ijó àgbè, á ọmọ dùn jó o, torí pé ẹni tí ara rẹ̀ ò bá lẹ̀ mọ́jó kò lè jójó àgbè, torí bí wọ́n ṣe ń lù ú, àtonílù o àtoníjó, wọ́n jìjọ máa jó papọ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n jọ máa dárin tí wọ́n máa rẹ́rìn músẹ́ músẹ́. Á ijó àgbè mọ̀ dùn jó o. Bí wọ́n sì ṣe é lù nìyí, tó bá jẹ́ni tí ó lomele ni, ẹ̀gbẹ́ báyìí ni ó ti máa gbá omele rẹ̀, ẹ̀gbẹ́ báyìí ni ó ti máa gbá ẹ̀gbẹ́ ni. Ṣùgbọ́n kálẹ̀ ni tó fẹ́ lu ìyáàlù, ìdí báyìí ni ó ti máa gbá, òun ó lè jọ máa dún. Ṣe rí pé ohun rẹ̀ yàtọ̀, ohun ẹ̀gbẹ́ kò papọ̀ mọ́ ti ìdí rẹ̀. Òun bí ó ṣe máa lọ rè, bí ó ṣe máa lọ rè, a sì máa fi pòwe, wọ́n máa fi pòwe lóríṣiríṣi bí irú. Ẹ̀hẹ́n, òkè àgbà ni mo gùn, ẹni tó gòkè àgbà ní ìtẹ̀lẹ̀ ẹ̀pẹ́, òkè àgbà ni mo gùn. Lóríṣiríṣi báyìí ni òwe tí wọ́n máa pa tí wọ́n bá ti ń lu àgbè lọ́wọ́, wọ́n sì máa kọrin etíyẹrí sí i. Ẹ̀yin èèyàn wa, Ògbómọ̀ṣọ́ nìkan ni wọ́n ti máa jó àgbè. Àmọ́ tá a bá wò ó, mo rò wípé kò sẹ́ni tí ò lè jó nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń bá ti létí ló lè jó dáadáa, kì í ṣe ń tọ́nà yàn ní nǹkan kan lẹ́yìn kẹ́ẹ̀kan lóko kẹ́ẹ̀ já àgbè tó gbó dáadáa, ẹ sì gé róbótó. Ẹ̀yin náà rí bó ṣe rí rè, ẹ bá ti gé tẹ́ ẹ wọ̀dọ̀ tí inú rẹ̀ kúrò, ó dìlù, ó dìlù rè, omele rè, lẹ́gbẹ̀ẹ́ ìyá àlù rè nídìí lẹ́bàá mọ́ gbá lẹ́mọ̀ gbá kéńkéńkéńkéńké, ó mọ̀ dùn púpọ̀ o. Wọ́n á tiẹ̀ tún máa ṣẹ̀ṣọ́ sí i nígbà mìíràn tí wọ́n rà fẹ̀ṣọ́ sí i ní ara bí wọ́n bá ṣe fẹ́ sí. Àmọ́ àgbè gangan gan ni wọ́n ń lù, àgbè ni wọ́n ń lù. Ẹ jẹ́ ká dé gbàgede wa, kẹ́ ẹ jẹ́ ká wo àrà tí wọ́n fi àgbè dá.
Ṣé ẹ ti rí bí? Ẹ rí bí wọ́n ṣe lu agbè, ẹ rí tí wọ́n jọ ń wọ̀nú ara wọn, bí léyìí ṣe ń han lèyí ń gbé, bí wọ́n ṣe máa lu agbè nu, a máa tó mẹ́rin, a máa tó márùn-ún, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbà mẹ́ta ni wọ́n sábà máa dúró sí. Báwọn alágbè bá ṣe ríra wọn sí ni wọ́n ṣe lọ sóde tó kò tí ó pọ̀ rẹpẹtẹ tí ọmọ dán mú un. Tó agbè ara àlùlẹ̀ Yorùbá ńlá ti sọ báyìí. Ẹ mà kú ilé o, ẹ kú àti ẹ̀ẹ́dẹ̀ ọdún bí, torí pé bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ ọba ti dùn bí ìgbẹ́ báyìí ló gbogbo nǹkan ṣe rí fún yàn. Mo mọ̀ pé ẹ̀dẹ̀ ti dìdùn nítorí pé nǹkan aládùn ti ń kànlẹ̀kùn lé yín. Kí ni nǹkan aládùn? Ìlú ni agodo ìlú la wà. Ọ̀rọ̀ tá a sì máa bára wa sọ lónìí, àní nǹkan mìíràn tá a bára ẹni sọ ju ọ̀rọ̀ ìlú lọ. Ọ̀rọ̀ ìlú tá a fẹ́ sọ lónìí, orúkọ ìlú náà ń jẹ́ Àgbá. Àwọn àgbà wọn á ní máa gbẹ̀yìn máa gbẹ̀yìn ńlàgbà lédì dún. Àgbá la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lónìí. Ẹ wo, ẹ jẹ́ àfarabalẹ̀. Ẹ ti mọ̀ pé ìkọ̀ọ̀kan là á máa ń yànnàná àwọn ìlú wọ̀nyí tá a sì fi pàbídùn rẹ̀. Orúkọ mi ò yí padà o. Àyàntóyèsé yín náà ni Adélókun ọmọ Onífádé. Èmi náà rí mo ti dé. Ẹ jókòó kébì náà lọ rí gbáradì kájọ wá dára wa ní ìdánilẹ́kọ̀ọ́. Èèyàn mi, ìlú tí mo ti sọ pé a sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni mo wà ń bẹ̀ báyìí. Àgbá. Sọ wọ́n ní máa gbẹ̀yìn máa gbẹ̀yìn ńlàgbà lédì dún. Òwe tí ń pa wọn, ìlú ọ̀hún rèé, ohun tí ń fọ̀nù máa gbẹ̀yìn máa gbẹ̀yìn, gbogbo alágbẹ̀yìn ọ̀tá wa. Ṣe rí ìlú yìí, kì í ṣèlú tí wọ́n gbé káàkiri. Ilédì ni wọ́n gbé sí, ibẹ̀ ní sì gbé, ibẹ̀ ni wọ́n ti máa ń lù ú. Kì í ṣèlú àgbékiri. Ìyẹn ni pé àwọn ológbò ni, àwọn ni wọ́n ní ìlú yìí tí wọ́n máa ń lù ú. Ṣé ẹ sì rí tí wọ́n bá ti ń lù ú, àjò yípo ni wọ́n máa ń jó yípo rẹ̀. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lù ú, látòrí olóyè kékeré títí ní ó ti máa jó tí ó dé olórí gbogbo wọn, tó jẹ́ olórí wọn, a lè pè ní olúwo. Àwọn ni wọ́n máa ń jó. Tí wọ́n bá sì ti ń jó, wọ́n máa ń jó yípo rẹ̀. Àwọn náà ọlọ́mọ onísọmọgbè, onísọmọgbè tó jẹ́ pé wọ́n jọ máa ń kọ̀wọ̀ yíra wọn kiri. Àgbá kì í ṣèlú tí wọ́n gbé káàkiri. Ìlú lédì ni, ìlú àwọn àgbà ni, àwọn ológbò ni, àwọn ni wọ́n ní tí wọ́n máa ń lù láti fi dunra wọn nínú. Pàápàá jùlọ tó bá jẹ́ wípé ní wọ́n ní ìpàdé àgbáríjọpọ̀ tí gbogbo wọn pọ̀ ńbẹ̀, ìgbà náà náà wà sísọ lójú ẹ̀ náà tó máa ń da wọn ni wọ́n ń dàgbà pé àdàgbà àdàgbà.
Àgbà onílù tí bá ń lùlù ńbẹ̀ ni wọ́n ń pè ní adágbà. Bí wọ́n ṣe máa bó ń ṣe rí nù. Tá a bá sì wò ó, á rí bí òun náà ṣe dúró rere kété. Ẹ wo àwọn rẹ̀, ẹ rí ejò rèé tí wọ́n yà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Oríṣiríṣi àwòrán ní bẹ́ńbẹ́ ara ọ̀nà ilẹ̀ kóòtù òjìrì ni. Ṣùgbọ́n àwọn Yorùbá wọ́n wò sùnsùn pé ṣé táwọn ò bá rí àwọn nǹkan kan tó pé pàápàá jùlọ irú ìlú yìí tí ò bá bọ́ta bó o lọ ọmọ èèyàn ó ṣe mọ̀ ọ́n, ṣé gbogbo èèyàn ni ó fẹ́ lọ sáwó ni? Èyí ló wá jẹ́ kí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké wọ́n ti fà mọ́ra, torí orò tá a bá ń ṣe tá a bá fi wọn mọ ẹni orò òun yóò kú o. Ìdínú àwọn ọmọ onílù tí wọ́n ń lùlù ń bẹ̀, àwọn tí wàá wò pé ó yẹ kílù ọmọ bọ́ta, wọ́n sì lọ ṣe títí wọn tìlédìí ń bẹ́ńbẹ́, èyí tí àwọn náà lè máa gbé kiri ara ẹ̀ lélẹ́yìí. Ìlù àgbá yìí ọmọdé kan kì í lù ú, àgbà wo ní máa lu ìlù nílédì tí wọ́n sì máa fi dùnra wọn nínú. Ẹ̀yin náà wò rè. Ẹ rí i pé òun ò lóhùn kankan, àwọn ọ̀sọ́mọgbé rẹ̀ ni wọ́n máa jẹ́ kóun rè ó dún. Ṣùgbọ́n lásìkò tí wọ́n bá lù báyìí, àwọn tí ń jó wọ́n ti mọ irú ẹsẹ̀ táwọn máa gbé tí wọ́n ó sì máa jó àjòyípo rẹ̀. Ẹ jẹ́ ká dé gbàgede.
Ẹ̀yin náà ó rí ẹni tó dàgbà ìbò ṣe múra, tó ró gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ kún aṣọ funfun bí wọ́n ṣe múra ńlédì tí wọ́n bá fẹ́ lù nù. Wé mọ́rí, wé mọ́kùn. Ẹ̀ sì rí wípé gbogbo àwọn tí wọ́n jọ ń lù náà ní àjọjọ́ mọ onílù. Torí àdàgbà àgbà ló wà nídìí ìlù, àgbà onílù tó lè dáa náà ní ń dáa tí ó sì kó àwọn sọmọ gbèsòdí. Ẹ̀rí bó ṣe rí, ẹ̀rí bí wọ́n ṣe ń lù, tí wọ́n sì ń wá mì sí i. Tó bá jẹ́ pé ìjó rẹ̀ náà rí bí wọ́n ṣe máa ń lùnú tí wọ́n sì máa ń jó sí. Ẹ rí, àwa ò ní rí mọ́ jù báyìí lọ ní òní. Kọ́lọ́run bá mi Èdùmàrè kó má fi kú pa yín, kó má fi kú pa mí, kó jẹ́ gbogbo wa ká tún lè pàdé láyọ̀ àti àlàáfíà. Orúkọ mi kò yí padà. Àyàntóyèsé Adélòkun Onífádé ni mò ń jẹ́. Ọmọọba Gbólú Ajé, òjìlóru kan bẹbẹ, ọ̀bẹ rìrì lókùnkùn, òṣùpá tilé àní ògún, ọmọ adélé mọ̀ ń táró oko ṣe. Alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́ lójú sẹ́ ó ṣe. Ẹ lẹ́m̀bẹ̀ yín èèyàn wa. Mo tún ti dé sí ojú amóhùnmáwòrán yín. Èmi ni, èmi náà kọ́, Ọlọ́run ọba mọ̀mọ́ ni. Ẹ rí, a ti dé, a ti balẹ̀ bàgẹ́ sí agodo òlù níbi tá a ti máa sọ̀rọ̀ òlù, tá a mọ̀ yànnàná rẹ̀. Lónìí, ìlù tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀, òun ni àgídìgbo. Kámọ́dé nàpẹ́nu, Adélòkun Àkàndé ọmọ Onífádé lèmi jẹ́. Orúkọ mi nu kò tí ì yí padà. Ẹ dúró, àwọn wo ni wọ́n máa ń ta àgídìgbo? Èmi àti ìlàjọ mọ àwọn tí ń ta. Báwo ló ṣe rí? Níbo tiẹ̀ ló sodo sí tá a ti mọ̀ wípé tá a bá ti délùú yìí o, àgídìgbo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má kánjú lábẹ́ ìgbóná. Mò ń bọ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, mo ti ní àti dé náà nu. Ẹ ṣé. Ìlù tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, òun ni àgídìgbo. Àgídìgbo ni. Àgídìgbo jẹ́ ìlù tí àwọn bàbá tó gbáfẹ́, àwọn tó jẹ́ sí wípé ní ẹ bá ti rìn pé bàbá eléyìí gbáfẹ́ o, àwọn eléyìí èèyàn ni o, àwọn ni wọ́n sábà máa ta àgídìgbo. Tí wọ́n bá sì ń ta, wọ́n á máa ṣẹ̀fẹ̀, wọ́n á máa kọrin lóríṣiríṣi. Ibi tí ẹ̀yìn sì máa ń ta àgídìgbo jù ní bóyá bí abẹ́ ọ̀dán, àbí ọ̀dán. Ìyẹn ni pé ńgbà tí tẹ́ kálukú bá ti biṣẹ́ dé, Táwọn àgbà ń bá kóra wọn jọ, ó lè jàbí ọdán kọ́ mọ́ dọ́wẹ́kẹ́, wọ́n máa tàgídìgbò ń bẹ̀ torí lóríṣiríṣi bí ẹ̀fẹ̀ yọ mọ̀ jáde. Àwọn míì wọ́n lè wo sùnsùnsùn pé ẹ mọ́jọ̀ jẹ́ ká jókòó lábẹ́ ọdán lásán nìkan, kọjá bí wọ́n ti ń ta ayò àbí ayò ọlọ́pọ́n àti bẹ́ẹ̀ oríṣiríṣi ayò tá a mọ̀ tí wọ́n máa ń ta ńlẹ̀ kóòtù òjíire náà bá ń ta ń bẹ̀, wọ́n máa ń fi dára wọn lára yá. Nínú bí wọ́n bá ṣe ń dára wọn lára yá wọn, ibẹ̀ náà ti máa dọ́gbọ́n ta fà sí ẹni tó ti ń mẹ́rí nínú ayò, bóyá òun ní ń lọ ẹ̀yìn, wọ́n máa fi orin rán létí pé à wọ́n wẹ̀yìn wò, ọba sì wẹ̀yìn wò, kò sí tí ò lè ṣẹlẹ̀ pé à ìwọ ọ̀tá, ibi tọ́ta rẹ bá dé ọmọdé ọ̀tá ọ̀pá. Gbogbo àwọn oríṣiríṣi orin ẹ̀fẹ̀ báyìí ni wọ́n sábà máa kọ ní agbobi tí wọ́n bá gbé àgídìgbò sí. Àwọn ibi tí a ti lè rí wọn táwọn àgbà tó gbáfẹ́ wà, ara wọn ni bí irú Èkó, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó akéte, àbádébẹ̀ wọn, àwọn àgbà wà ń bẹ̀ wọn. Bẹ́ẹ̀ yẹn bá dé Ẹ̀gbámọlúsàbí ọmọ agbòǹgbò àkàlà ńbẹ́ńbẹ́ o. Ẹ wo abala bì kan bẹ́ẹ̀ lu Ìbàdàn tẹ́ ẹ ti lè rí àgídìgbò ńbẹ̀. Àwọn Ìbàdàn mẹ́sì ọgọ̀, ọmọ ajẹ̀gbín yọ, ọmọ ajẹ̀gbín jẹ̀ karahun, ọmọ àfi karahun fọ́ ọrí mu. Bẹ́ẹ̀ bá débẹ̀, àwọn náà, àwọn tó gbáfẹ́ ńbẹ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá tún wá dé Ifẹ̀ Oòrè níbi ojúmọ́mọ́ ti mọ́, Ifẹ̀ tó jẹ́ bí a ṣe gbọ́ nù tàn wípé ibẹ̀ ni orírun gbogbo àwọn ọmọ Yorùbá. Àgídìgbò pọ̀ ńbẹ̀ dáadáa, ọ̀pọ̀ ńbẹ̀ tí wọ́n máa ta, tí wọ́n sì máa fi ṣe fàájì. Ẹ̀yìn ní Òṣogbo, Òròkì, Arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, àgídìgbò ńbẹ̀ ńbẹ̀ o. Kí ni a béèrè lọ́wọ́ ara bí kò sí pé báwo làgídìgbò ọ̀gán ṣe rí? Mo gbé dání látàárọ̀, ẹ̀ rojú ẹ̀ rẹ́yìn rẹ̀, abala kan lẹ̀ ń rí. Àgídìgbò jẹ́ nǹkan tí wọ́n kàn bíi àpótí, àpò kásà nípa àpótí náà ni, àmọ́ kíkàn tí wọ́n kàn, ojú kejì tí wọ́n tún dé, wọ́n rọra yọ, ẹ wò, wọ́n rọra yọ fèrèsé kékeré kan síbẹ̀. Fèrèsé kékeré tí wọ́n yọ ohun ní wọ́n á mú à ń pe kinní kan ní balangada, bíi àgékù, bíi páànù nǹkan kan là máa gé. Tá a bá ti wá gé, láwàá gé ní ìsọ̀rí ìsọ̀rí, látò sí i lọ pẹ̀lú irin tó nípọn díẹ̀. Èyí ni ó jẹ́ bí n ti ń gbé sókè, tí ń gbé lẹ̀, yóò jẹ́ kí ohùn rẹ̀ ó yàtọ̀ síra wọn. Ó ní bí ojú tí mo fi hàn ẹ́. Báwo ni wọ́n ṣe ń ta? Bí wọ́n ṣe ń ta àgídìgbò ni wípé irin tí mò ń yànnàná rẹ̀ fún wa ní ẹ̀ẹ̀kan, ohùn wọn ò papọ̀. Tẹ́ ẹ bá tẹ́tí dáadáa, ohùn wọn ò papọ̀. Bóun ò sí wá papọ̀ òun, ìmí àmọ́ jẹ́ mẹ́fà, ṣùgbọ́n eléyìí tí mo gbé dání márùn-ún lòún jẹ́, márùn-ún. Ó wà gbọ́wọ́lé ọwọ́ méjèèjì ni wọ́n fi máa ta bíi kíní kíbọ̀dù àbí nǹkan náà ni. Àwa kíbọ̀dù tí a lélẹ́yìí, kíbọ̀dù tàwa, àwa àràn Yorùbá ńlẹ́lẹ́yìí. Ẹ wo, ẹ já lọ sí gbàgede kẹ́ wá lọ re wo àrà tí wọ́n fi bàbá Èkó kan tá a lọ rè gbé wá, kẹ́ ẹ rí àrà tí wọ́n fi àgídìgbò dá, kẹ́ ẹ lè bá a mọ̀ ní tí mò ń sọ kó lè bá a yé dáadáa. Ẹ wò, ẹ ń sọ gbàgede ọ̀yá.
Aráyé mo rá, aráyé mo rá, aráyé mo rá rà ní Tinubu, ó yà mí lẹ́nu. Aráyé mo rá, aráyé mo rá, aráyé mo rá rà ní Tinubu, ó yà mí lẹ́nu. Ayé lẹ́kan lọ́pọ̀ lọ́gbàna tún yọ o. Ayé lẹ́kan
Ṣé ẹ rí fódùn? Ẹ̀yin tẹ́ ẹ jọ́ mi Èkó, ẹ rí gbogbo orin wọn. Mo ti sọ fún yín, ẹ bẹ́ẹ̀ rí fìlà tó dé wọn, ẹ ti mọ̀ pé àwọn bàbá Èkó làwọn eléyìí tí wọ́n gbafẹ́ ni, àtòun àtẹni tí wọ́n jọ ń jù síra wọn bí wọ́n ṣe máa kọrin àgídìgbò nígbà wáṣẹ̀ nu, bí wọ́n ṣe kọ́ nu. Ẹ rí i pé bí ṣe ń gbà lọ́tún ní ń gbà lọ́sì ní ń ṣe gbogbo ẹ̀, ó ti mú un lára. Bá ti tẹ báyìí yóò gbà, yóò tó ṣe báyìí, orin tó ń lọ tí ò dúró. Ẹ rí i pé wọ́n bá ń ṣònu. Ẹ má jẹ́ aláàgùn jìnnà, ká má torí àá sọ̀rọ̀ kí ọwọ́ adi ń tá mọ̀ sọ tí ì sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ táwa sọ lónìí kò ní já sọmọ fún wa. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, làákàyè yín ò sì ní dàrú. Ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ń gbọ́ wa tó ibi tá a ti fi àdàgbé ètò rọ̀ lónìí nìyí. Ẹ kú ilé ẹ̀yẹ ìyá mi. Ẹ kú àmójúbà, ẹ kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Mo tún ti dé. Ẹ kú ilé, mo ti dé. A ti dé ságbo òlù. Mo ti láàní méjì tá a máa sọ. Ọ̀rọ̀ ìlù náà ni. Ọ̀rọ̀ ìlù náà la máa sọ. Ọ̀rọ̀ ìlù, ìlù amúniwọ̀ hòròhóró ọlọ́jà 16, amúnijẹ́ńjẹ ahun, amúnidélùú tá a dé rí. Ọ̀pọ̀ èèyàn nífẹ̀ẹ́ ní bá a sílé bí tẹrú tọmọ nífẹ̀ẹ́ yín lójú ẹyin, òkú ewúrẹ́ tí ń fọ̀n bí èèyàn. Orúkọ tèmi ni Àyàntóyèsé Adélòkun Onífádé. Èmi ọmọ òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà agúlọ ajé lèmi, ọmọ òjúlòrù kan bẹ́bẹ́ ọ̀bẹ́rẹ́ lókùnkùn òṣùpá tilẹ̀ àní ògún ọmọ adélé mọ̀ntáró kó ṣe. Ẹ káàbọ̀. Ìlú wo la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí? Òun ni agogo. Agogo, agogo la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Bó lágogo ti wá, bó ló sì jẹ́, ìgbà wo ni wọ́n ń lù, níbo lẹ ti lè rí bá a bá ra gogo, bó láti mọ̀ pa gogo la rí. Ńgbà bá dé gbàgede àjọ máa yànnàná rẹ̀ o. Ẹ wò ó. Kí pé ẹ káàbọ̀ padà. Mo ti sọ fún yín pé a mọ̀ yànnàná rẹ̀ ní kọ̀ọ̀kan ìjèèjì ní agogo lọ́kàn lónìí. Ìtàn sọ fún wa wípé agogo jẹ́ ọ̀kan nínú ọmọ tí gúdúgúdú bí. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé òun ni àkọ́bí, ọkùnrin sì ni. Òun làkọ́bí Ògúnlákayé Ọ̀sìnmọlẹ̀ tí í ṣe ọkọ gúdúgúdú. Bó ṣe wá jẹ́ àkọ́bí bẹ́ẹ̀ náà ló ṣe yakọni láàrin gbogbo ọmọ yòókù. Agogo jẹ́ nìkan tó pé ó lágídí, gbogbo nǹkan rẹ̀ kankan kan ní mọ́ ṣe é. Tẹ́ bá sì rí náà, ẹ rí wípé kò sígbà tí ẹ ra agogo mú, kò mú nǹkan wọ́rọ́ wálé rí, kankan kan náà ní máa ṣe àwọn nǹkan rẹ̀. Kò síbi tẹ́ ẹ ti lè rí agogo. Ẹ lè rí agogo lágbẹ̀dẹ, ẹ lè bá láàrin babaláwo, ẹ lè bá láàrin àwọn ọlọ́dẹ. Àwọn babaláwo náà tiẹ̀ máa ń lò jù, torí tí wọ́n bá sọdún Ifá ni wọ́n fi máa ń lùlù sọdún Ifá wọn. Gbogbo sì jáwọn ọlọ́dẹ ni tí wọ́n bá ń dẹ̀gbẹ́ lọ, àwọn náà máa lò ó, wọ́n máa fi pera wọn lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì pé lágbájá báyìí báyìí. Pàápàá jùlọ tí wọ́n bá ń dẹ̀gbẹ́, agogo yìí wọ́n fi máa ń ríra wọn he nínú ìgbẹ́. Bí wọ́n bá rí i pé ẹnìkan ti sọnù tún ò tètè rí, tún ò sì rájà rẹ̀, ẹni ọba máa go dání ọmọ láago kéékèèké Tí wọ́n bá sì ń dẹ́gbẹ́ gan, tó bá jẹ́ wípé ní ẹranko burúkú kan ń bọ̀ níbì kan, tí aláago bá ti rí aago náà ni náà mọ̀ lù kó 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 kó. Ìsọdẹ náà tí wọ́n ń sọdẹ àwọn ọlọ́ aago náà kẹ́lẹ́ bá ń pè iṣẹ́ agogo ọ̀pọ̀ púpọ̀. Agogo ọ̀ǹda, agogo ọ̀hún rè tá à ń sọ̀rọ̀ rẹ̀, agogo rè ó nìyí, agogo tá à ń sọ̀rọ̀ rẹ̀ gangan rè. Ó wọ́pọ̀ láàárín gbogbo ibi tí ọmọ Yorùbá wà lẹ́ẹ̀tí máa rí agogo. Agogo dáa púpọ̀ púpọ̀. Àwọn eégún ńlá àgbààgbà kan tá a lè pè ní eégún alágbo, agogo yìí ni wọ́n máa ń sábà lù lẹ́yìn wọn kó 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 tí bá ń jáde lọ. Àràṣẹ ńlá takuntakun tá ogun ń ṣe nìyẹn. Tá a bá tún wá wò ó nínú ọ̀rọ̀ olórin dé ní àsìkò tá a wà yìí, agogo tún ti yí padà, kò sí ibi tẹ́ ẹ̀ ti lè rí agogo. Ẹ bá nínú orin mùsùlùmí, lórin ti Kìrìsìtẹ́nì, ẹ bá ń bẹ̀ tí wọ́n ń lù ń bẹ̀. Kò síbi tẹ́ ẹ̀ ti lè bá agogo pàdé, torí ó ní ipa takuntakun tí ń kó láàárín àwọn olórin, tàbí tí mo lè sọ pé ń kó ní àwùjọ àwọn adósòpònú tàbí adẹ́rìnpani. Iṣẹ́ agogo pọ̀ ń bẹ, ó pọ̀ púpọ̀. Báwo lagogo ṣe rí? Bó ṣe rí náà rèé. Irin kọrọyìn kan ni wọ́n tẹ̀. Nígbà tí wọ́n tẹ̀ tán náà sẹnu sí ojú kan. Ẹ rí i pé òdì kejì kò ní nǹkan kan. Ibi tí wọ́n ti gbá mú rèé, ibi ọwọ́ rẹ̀ rèé, ní ibẹ̀ lèmi náà gbá mú tí ẹ̀ ń wò ó. Agogo ní bó ṣe rí náà rèé bọ́rọ̀ gidi. Ọ̀nà tí wọ́n sì ń gbà lù náà ni wípé igi náà ni wọ́n fi máa ń lu agogo. Igi ni wọ́n fi máa ń lù. Náà ló jẹ́ kémi náà mú igi dání pé ká lè bá àjọ rí bí wọ́n ṣe ń la agogo. Kò sì sígbà tí wọn ò lè lu agogo. Yálà ọ̀sán ni o, òru, àwọn gbà tiẹ̀ láwọn ọdẹ ń lò, kò síbi tó sígbà tọ́dẹ ò lè lu agogo. Wára wọn káàkiri ṣe lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dé àgbẹ̀dẹ, ó tiẹ̀ pọ̀ ń bẹ̀. Ẹ bá dágbẹ̀dẹ, ẹ mọ̀ sa agogo bó bá ṣe wù yín ní lágbẹ̀dẹ. Fúnlẹ̀ ọkọ bá agogo ṣe rí ní tiẹ̀ nù. Ẹ rèé, ẹ wo, ẹ jẹ́ kí n tiẹ̀ lu díẹ̀ ńbẹ̀ kẹ́ ẹ rí bó ṣe rí, kẹ́ ẹ lè bá mọ̀ bí wọ́n ṣe ń lu agogo. Agogo bó bá ṣe pọ̀ sí náà lẹ́ẹ̀ṣẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ lù, ṣùgbọ́n ìwọ̀n abẹ́yọ kan péré tí mo mú dání, ẹ jẹ́ ká jọ lù ká jọ bó ṣe máa lọ. Nílùú tìbílẹ̀ nù, ká ní àwọn olórin tòde òní ọba lù. Ẹ̀yin náà ti ń jólé, ẹ wò ó, kò lédùn lẹ́nu mi, kò sí lédùn lọ́wọ́ mi. Ẹ jẹ́ ká jẹ́ gbàgede kẹ́ ẹ lè bá a mọ̀, kẹ́ ẹ rárá tí wọ́n fi agogo dá ẹnì sọ ń gbàgede.
Ení tere èjì tere àgbàdo ńlá lọ lè dífá fún tí ń sunkún pòun bímọ, ohun ẹnu rí lẹ́nu jẹ adíá fún gbìn tí ó jẹlẹ tí ó ní kú mọ́, ìgbín jẹlẹ ọmọ awo ní í ṣe, ìgbín jẹlẹ àwa kú mọ́ o. Bí Ifá bá ń relé Adó, àwọn irúnmọlẹ̀ á tẹ̀lé. Bí Ifá bá ń relé Adó, àwọn irúnmọlẹ̀ á tẹ̀lé. Bàbá aláwùrà, jẹ́ káyé yẹ wá, jẹ́ káyé yẹ wá. Bí Ifá bá ń relé Adó, àwọn irúnmọlẹ̀ á tẹ̀lé. Bí Ifá bá ń relé Adó, àwọn irúnmọlẹ̀ á tẹ̀lé. Bàbá aláwùrà, jẹ́ káyé yẹ wá. Bí Ifá bá ń relé Adó,
Káàbọ̀ padà. Ṣe rí wípé agogo dùn púpọ̀? Ó yẹ káwa náà mọ̀ wípé ipa tí agogo ń kó láàrin àwọn ìlú yòókù ó pọ̀ púpọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìlú, òun ni wọ́n máa ń fẹ́ kó ṣáájú, bóyá nítorí pọ́jẹ́gbọ̀n gbogbo wọn náà ni tó tún jọkùnrin tó sì jà lágídí, bóyá ni wọ́n ṣe mọ̀ pé bẹ́ẹ̀ bá ní olórin kan nísìn á ní agogo, wọ́n kọ́kọ́ fi agogo bẹ̀rẹ̀ tí ọmọ ọdún kó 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 lóríṣiríṣi ọ̀nà, ó sì máa ń jẹ́ kí nǹkan ó dùn. Agogo ó dáa púpọ̀ o. Ẹ kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta o. Bá a bá ti rẹ ẹni pẹ́, ẹ kú àti làkírẹ ẹni ẹni ọdún bí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ẹ́n tá a tún gbé wá bá a ṣe wà náà ni àní méjì tá à ń gbé kiri, torí pé ìlú ti ń kànlẹ̀kùn nílé yín báyìí kó kó kó. A ti wà lágódó ìlú, ọ̀rọ̀ ìlú náà la sì tún mú wá kẹ́ ẹ lè bá a mọ̀ wípé ọ̀rọ̀ ìlú jẹ wá lógún ló já mọ́ bá ní sọ̀rọ̀ ìlú. Ìlú ọgbọ́dọ̀ parun lẹ̀ kóòtù òjìrè. Ìlú wo la fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀ lónìí? Ìlú tí ó dàbí ẹni pé tẹ́ ẹ bá rí gẹ̀ ẹ tẹ̀ lé mọ́mọ́ pẹ̀lú ni, àmọ́ èmi ò sọ orúkọ rẹ̀ fún yín. Satọ́. Satọ́ lórúkọ ìlú tá a fẹ́ ní ẹ̀nàna rẹ̀ lónìí. Àmọ́ kẹ́ ẹ má gbàgbé, orúkọ mi ò yí padà. Àyàntóyè Sadé ló kan ọmọ Onífádé ńlẹ̀ mi jẹ́. Ọ̀rọ̀ gbogbo tàṣẹtàṣẹ, mo tún ti dé báwọn. Ẹ jókòó, mò ń bọ̀ kémi náà gbáradì. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi. Ìlú tá a fẹ́ sọ̀tàn rẹ̀ lónìí ó ní Satọ́. Ìlú tí wọ́n ń lù ní agbègbè Tógò Bàdágìrì ni. Eégún kan tí jẹ́ Sàgbétọ́ òní sábà máa jó ìlú yìí jù. Nínú ìlú tẹ́gùn ń jó ní Satọ́ ti yọ jáde. Satọ́ sì jẹ́ ìlú tó dùn ún lù tó sì dùn ún jó, torí pé ijó rẹ̀ a máa wúni lórí, gbogbo èèyàn ló kúndùn rẹ̀. Kódà ní ìgboro Bàdágìrì, tí olówó kan àbí ọ̀tọ̀kùlú kan bá fẹ́ ṣènáwó, a máa ránṣẹ́ sí àwọn Satọ́ pé ẹ dákun o, ijó yín ẹ bá ń kó wá kẹ́ ẹ wá jó fún mi, nítorí pé ijó tí wọ́n máa jó sí ìlú yìí ó wùyàn lórí, a sì máa kó èrò. Èdè Ègùn ni wọ́n fi sábà máa lu ìlú yìí, àtorin tó ọkọ̀ náà èdè Ègùn ni wọ́n fi máa ń kọ́. Ìyẹn ni pé òwe tí Sagbétọ́ bá pa àtòmélé rẹ̀ èdè Ègùn ni. Ẹni tó bá gbédè Ègùn ló lè gbádùn òwe tàbí ìlú rẹ̀ tàbí orin ẹ̀ tí wọ́n bá ń kọ. Lábàlẹ̀ eléyìí, àwọ̀ ni wọ́n fi ṣe bíi títẹ̀. Ẹ mọ̀ pé ìlú náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọ̀ rẹ̀ ẹ̀rí tó ga fíofío, tá a bá rí a ti rí pé àwọ̀ ọ̀gàlà rèé ni wọ́n fi ṣe yìí. Òun náà ní èèkàn tí wọ́n fi kàn án. Igi ni wọ́n gbẹ́ tó sì ní ihò nínú, ó tún ní ìjókòó. Wọn kì í fọwọ́ lù ú, igi ni wọ́n fi máa lu Satọ́. Igi ni, ẹni tí ó sì lù yóò fò òkè ní kó tó lù. Wọ́n máa ń fò òkè lù ni. Ẹ má jẹ́ ńlá gùn jìnnà, ẹ jẹ́ kémi àti ká lọ sí gbàgede, ká lọ rè rí bí àwọn onísatọ́ ṣe lu satọ́, ká jọ gbádùn rẹ̀. Ẹnì sọ ní gbàgede.
Mi, ṣé ẹ ti rí, ẹ ti ríran wò ní gbàgede? Ṣé ẹ rí wípé ijó tó dùn ni? Báwo lèèyàn ṣe lè jẹ́rú jóun tí ò ní kérò wá? Bẹ́ẹ̀ rí àti ọkùnrin àtobìnrin wọn, ẹ rí bí wọ́n ṣe ń jó tí wọ́n ń fara jó. Ń bọ̀ sọ fún yín, orí èdè Ègùn ni wọ́n máa ń kọ, nítorí pé ibẹ̀ ló wà, èdè ibẹ̀ náà ni wọ́n sì fi ń ṣe gbogbo ohun tí ń ṣe nípa rẹ̀. Tó níbi tá a ti dúró rèé fún tòní, tí a tún jọ pàdé lọ́jọ́ mi ọjọ́ rí, nígbà tá a tún máa mú ìlú mi wá sí ojú amóhùnmáwòrán yín. Orúkọ tèmi ò tí ì yí padà, Àyàntóyèsí Adélòkun ọmọ Onífádé ni mò ń jẹ́. Òjò pàṣẹ kẹrẹmọdẹ ọmọ Àtìbà agbóló ajé òjìlóru kan bẹbẹ ọbẹ rí lókùnkùn òṣùpá tilé àní ògún ọmọ adélé mọ ń táró oko ó ṣe. Ire o, èmi ń relé, ó di lábọ̀ o.
Thank you so much for watching. Thank you for your support, and I'll see you in the next video. Enjoy the rest of your day, and bye for now.